Kò gbọ́dọ̀ sọ pé òun fẹ́ jẹ nǹkan kan kẹ́ ẹ sọ pé kò sí. Ẹ̀yin yòókù tó jẹ́ pé bóyá ẹ̀yin tẹ́ ń túnú lé ṣe, gbogbo nǹkan tó ní kálukú yín tí mo gbà yín fún, ẹ ṣiṣẹ́ yín gẹ́gẹ́ bí iṣẹ́. Mi ò fẹ́ gbọ́ complain kankan bó tí wù kó mọ̀. Mo mọ̀ pé gbogbo yín, nígbà tí mo gbà yín, ẹ lè má mọ̀ ẹni tẹ́ fẹ́ bá ṣiṣẹ́, ẹni tẹ́ fẹ́ máa ṣiṣẹ́ fún rẹ̀.
Gbogbo yín lẹ́ ń ṣe à lẹ́ ń ṣe hàn. Ẹ wo, mi ò ní fẹ́ kẹ́ wò ó pé afọ́jú ni. Tẹ́ bá tì torí pé ó fọ́ lójú, ẹ wá bẹ̀rẹ̀ sí ní misbehave. Ṣe fẹ́ gbọ́? Téèrà bá fi ní pégi, ìṣe là ń gbọ̀n kúrò. Màá yọ yín lẹ́nu iṣẹ́ bíi jìgà.
Fún àfikún gbogbo yín, bó tilẹ̀ wù kákàrígbò kó kéré mọ́, òun ni olórí rẹ̀ mọ́, ọ̀gá gbogbo yín ni.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ kinní kan fún yín. Ẹ má fojú àgbàrá wo Kúdẹ̀tì. Béèyàn bá fojú àgbàrá wo Kúdẹ̀tì, olúwa rẹ̀ á gbọ́dọ̀ lọ o. And ẹ má wò mí bíi afọ́jú. Mo kéré lójú, ṣùgbọ́n mo gbàgbà síkù. Ẹni tó ń gbénú mi ó ju ẹni tó ń gbénú yín lọ.
Mo rò pé gbogbo yín ti gbọ́ nǹkan tó sọ.
Àgbọ̀yé, ọ̀gá.
Now everybody go to your duty post.